Lẹ́nu Rájí, àrọ̀rọ̀dá òjò tó wáyé ló fà á tí mo fi fẹ́ẹ́ fipá bá akẹ́kọ̀ọ́ fásitì sùn. Rájí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe àforíjì fún mi, èmi pàápàá kò mọ nǹkan tó kọ lù mí. Nǹkan tí mo lè sọ ni wípé àrọ̀rọ̀dá òjò tó rọ̀ lọ́jọ́ náà wà lára ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣe ni òtútù bẹ̀rẹ̀ sí ní mú mi. Bí mo ṣe fojú kan akẹ́kọ̀ọ́ náà báyìí lára mi dìde lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n mi ò mọ̀ wípé ohun tó máa padà kó mi sínú wàhálà ńlá rèé. Èyí lọ̀rọ̀ tó jáde lẹ́nu àfúrásì ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Raji Ridwan, ẹni ọdún 25 kan táwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Àmọ̀tẹ́kùn fọwọ́ òfin mú lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí nílùú Ìlá nípínlẹ̀ Ọ̀ṣun. Aláròye gbọ́ wípé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ní afurasí ọ̀daràn náà tó ní ìbátan òun kan ló ń gbé lágbègbè ibi tí akẹ́kọ̀ọ́ Federal University of Health and Science ọ̀hún ń gbé sọ wípé òjò kan tó rọ̀ lọ́jọ́ náà tí kò tètè dá ló ṣokùnfà bóun ṣe fẹ́ fipá bá akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 17 náà sùn lọ́jọ́ ọ̀hún. Ó ní ṣe lòtútù mú òun tí òun kò sì mọ ohun tí òun yóò ṣe mọ́. Gbàrà tí mo fojú kàn án ni mo béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò dá mi lóhùn. Ṣe ló wọnú yàrá rẹ̀ lọ ni mo bá tẹ̀lé. Bí mo ṣe já ilẹ̀kùn rẹ̀ ni mo gbìyànjú láti bá a lò pọ̀, ṣùgbọ́n ṣe ló di aṣọ mi mú tó sì ń pariwo tantantan. Igbe rẹ̀ ló jí àwọn aráalé yòókù sílẹ̀ tí wọ́n fi wá wo ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, Ọ̀gbẹ́ni Adékúnlé Ọmọyẹlé, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 3 oṣù kẹfà ọdún yìí, sọ wípé lójú ẹsẹ̀ tí afurasí ọ̀daràn náà ti rí wípé ọwọ́ pálábá òun ti fẹ́ ségi ló ti sá lọ ráúráú, ṣùgbọ́n táwọn padà fọwọ́ òfin mú un nílùú Ìlá nípínlẹ̀ Ọ̀ṣun yìí kan náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí afurasí ọ̀daràn náà máa fipá bá ènìyàn lájọṣepọ̀, nítorí pé ó ti fi ìgbà kan bá ìbátan rẹ̀ sùn rí tí wọ́n sì fìyà gidi jẹ ẹ́. Ó ní àwọn máa ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí.